Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Bàbá burúkú kan dáná sun ọmọ rẹ̀ mọ́nú ilé, ó ti ọmọ mọ́ yàrá fún oṣù kan, ó finá jó ọmọ ìka rẹ̀ tí ìka fi kúrú bíi tadẹ́tẹ̀. Háà ló gbẹnu àwọn èèyàn àdúgbò náà lẹ́yìn táṣìírí tú. Ibrahim Ismailo tó jẹ́ bàbá ọmọ yìí, àmọ́ tí ìyá rẹ̀ ti fi ọ̀dọ̀ rẹ̀ sílẹ̀, ó ní ó sọ iná sí ìka ọwọ́ rẹ̀ tó sì ń jó díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ tí ọmọ ìka rẹ̀ fi túbọ̀ kúrú bíi tadẹ́tẹ̀. Abubakar Ibrahim lórúkọ ọmọkùnrin yìí tó sì jẹ́ ọmọ ọdún 10, abúlé Basara ó ní wọ́n ń gbé tó wà ní Mayo Salanga lẹ́gbẹ̀ẹ́ orílẹ̀-èdè Cameroon lápá òkè ọ̀yọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn fi yé ni wípé ilé ẹ̀kọ́ Basara ń lọmọkùnrin yìí ń lọ kó tóó di pé bàbá rẹ̀ ní ó jí òun lówó, tó sì jẹ́ pé ó béèrè lọ́wọ́ rẹ̀ póun ló jí owó ọ̀hún, ṣùgbọ́n ọmọ náà dáhùn wípé òun kọ́ o, òun kò sì mọ ohunkóhun nípa owó tó ní ó jí. Bàbá rẹ̀ ọ̀hún òun ló fẹ̀sùn kàn pé 70,000 owó ilẹ̀ Faransé òun ló jí lẹ́yìn ọ̀rẹ̀yìn tó tì í mọ́nú yàrá fún bíi oṣù kan, tó sì bẹ̀rẹ̀ sí dáná sun ìka ọwọ́ ẹ̀ díẹ̀díẹ̀. Ó dáná sun títí tí gbogbo ọmọ ìka fi jẹ tán pátápátá. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ló tì í mọ́nú ilé. Bó ṣe tì í mọ́lé ló sì túbọ̀ ń tọ́jú rẹ̀ láàyè ara rẹ̀. Àmọ́ nígbẹ̀yìn-gbẹ́yín tó ti ń bò ó mọ́lé, àṣírí padà tú. Àwọn èèyàn ìlú ládùúgbò náà bẹ̀rẹ̀ sí í ké sí iléeṣẹ́ ọlọ́pàá láti dá sí ọ̀rọ̀ náà títí tọ́wọ́ sì fi bá a. Ìròyìn fi yé ni pé iléeṣẹ́ ọlọ́pàá ti ní àwọn yóò gbé ìgbésẹ̀ tó yẹ nípa fífojú ẹ̀ balẹ̀-ẹjọ́ lẹ́yìn ìgbà tí gbogbo ìwádìí tó bá ti parí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.